Otasansan rédíò and TV.
Láti Ọ̀yọ́ ọmọ láàfin Òjò pàṣẹkẹ̀ mọ́dé ọmọ Àtìbà, wọ́n ní lánàá òde yìí òun náà mọ̀ ni wọ́n ti wá mú ọjọ́ o wípé òní òní gangan ni wọ́n gbọ́ ẹjọ́ eléyìí tí Basọ̀run Ọ̀yọ́, High Chief Yusuf Akínadé Ayọ̀ọ́lá Láyínká, àti àwọn Ọ̀yọ́mèsì mẹ́rin yòókù tí wọ́n jọ pè, eléyìí tí wọ́n fi ń pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́jọ́ o. Bákan náà tí wọ́n ń pe kọmíṣánná tó wà fún ẹ̀ka ètò ìdájọ́, Commissioner for Justice, àti iléeṣẹ́ ìjọba eléyìí tó wà fún ọ̀rọ̀ ìjọba àbílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní wọ́n ń pe gbogbo wọn lẹ́jọ́ o. Àwọn tí wọ́n pe ẹjọ́ rèé o: Basọ̀run Láyínká, High Chief Wakil Akíndélé Oyèdépò Lágùnà Ọ̀yọ́, High Chief Àmùdá Yusuf Akínikú Ọ̀yọ́, High Chief Wahab Oyètúnjí Ààrẹ Àgọ́ Basọ̀run, àti Chief Gbadebo Mufutau Alápò Ọ̀yọ́, tí wọ́n tún jẹ́ warrant officer for Alápinni nílùú Ọ̀yọ́. Wọ́n ní kó tó di àsìkò yìí, òun náà ni àwọn Ọ̀yọ́mèsì ni wọ́n ti ṣe gbogbo tó yẹ kí wọ́n ṣe ní ìbámu pẹ̀lú àṣà òun òfin ti ìlú Ọ̀yọ́ o, láti lè jẹ́ kí àpèrè ọba kọ́mọ̀sófò lọ títí lẹ́yìn ìgbà tí kábíyèsí tó ti wàjà kúò lórí ipò, Ọba Lámìdí Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta. Wọ́n ní eléyìí náà ni gbogbo tí wọ́n gbìyànjú tí wọ́n sì ṣe. Wọ́n ní ṣùgbọ́n tí wọ́n wá ń padà gbọ́ lẹ́yìn ìgbà náà ni wípé ẹni tí àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n fẹnu kò sí ní ìbámu pẹ̀lú bí wọ́n ṣe máa ń yan ẹni tí yóò jẹ́ Aláàfin nílùú Ọ̀yọ́, Ọmọọba Lukman Adélọ́dún Gbádégẹṣin, òun náà ni wọ́n yọ, òun náà ni wọ́n yàn. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Olúwaṣèyí Mákindé, wọ́n ní kò faramọ́ o. Bákan náà, òun náà ni kọmíṣánná fún ẹ̀ka ètò ìdájọ́ tó fi mọ́ iléeṣẹ́ ìjọba eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ìjọba àbílẹ̀. Wọ́n ní wọ́n ń rí bọ́ọ̀kọ bọ́ọ̀kọ àlùbọ́ọ̀kọ nínú ìgbésẹ̀ wọn. Eléyìí lọ́fàá tí wọ́n fi ní a kì í kéré ká mọ̀ lè bínú, ìjà nìkan láàní ìjà ni wọ́n fi gbé ẹjọ́ ọ̀hún lẹ́bẹ̀lẹ́bẹ̀. Ó di ilé ẹjọ́ gíga eléyìí tó fàpèrè tẹ̀dí sílùú Ọ̀yọ́. Wọ́n ní wọ́n ti wá ṣàlàyé o pé lónìí òní náà ni wọ́n tún fi ẹjọ́ sí o, níbi tí wọ́n ti máa porubu ẹnu lórí rẹ̀, lórí bí wọ́n sì máa gbé ọ̀nà ọ̀hún, ọ̀nà wo ta ni yóò máa jẹ́ Aláàfin. Lára táwọn Ọ̀yọ́mèsì tí wọ́n ń sọ òun náà ni wípé ẹni àkọ́kọ́ tí wọ́n pè láti jẹ́jọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé ó ń pète pèrò láti rí wípé ó tú àwọn Ọ̀yọ́mèsì ká kí wọ́n sì ṣe àgbékalẹ̀ àwọn míì. Wọ́n ní àwọn ò ní gbà láéláé o. Wọ́n ní ó tún pètò pèrò láti mú ẹlòmíì eléyìí tí kì í ṣe ẹni tí àwọn mọ̀ọ́mọ̀ fọwọ́ sí àwọn Ọ̀yọ́mèsì. Wọ́n láwọn ò ní gbà o. Kókó inú ìwé ìròyìn ni wípé òní ni wọ́n tẹ̀ wájú lórí ọ̀rọ̀ náà.